Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìjókòó, ẹ kú àtàárọ̀, báwo lójú ọjọ́? Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ mà káalẹ́ o. Wákàtí tí ètò yìí ó bá gbogbo wa lórílẹ̀-èdè tá a wà pọ̀ papọ̀ mọ́ra wọn. Lórílẹ̀-èdè ibòmíì àwọn ẹlòmíín wà lálẹ́. Orílẹ̀-èdè ibòmíì àwọn ẹlòmíín wà láàárọ̀. Orílẹ̀-èdè ibòmíì ìyálẹ̀ta làwọn ẹlòmíín wà. Orílẹ̀-èdè ibòmíì ọjọ́rọ̀ tí Yorùbá ń pè ní ìrọ̀lẹ́ ọjọ́rọ̀ làwọn ẹlòmíín wà lórílẹ̀-èdè ibòmíì. Gbogbo bí yòówù ọba ká wa mọ́. Ikú ò ní í ṣe pẹ̀kínpẹ̀rí wa ń bẹ̀ o. Á láṣeyọrí o. Ètò tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, ó mà wúlò fún ìrìn àjò ayé wa o. Orúkọ èmi ọmọ yín tí mò ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Yorùbá ní atakóró wọnú àdó kò lè gbọ́mọ rẹ̀ wọbẹ̀. Gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé láyé, ẹ̀jẹ̀ á máa fi tẹ̀lédùà síwájú, orí wọ rẹ̀ takò wá o. Wo àlá tí ń bẹ níwájú rẹ̀ yìí. Kò ní ṣe mọ́ gbogbo ìdílé tó bá gbọ́ àlá yìí, kò ní ṣe mọ́ yín lára. Àwọn tó wà nínú ìgbèkùn irú àlá yìí, ìwọ Ọlọ́run, ìwọ lọ́ba ìdè, ìwọ lọ́ba tí tú ni, bá wa tú wọn sílẹ̀ lọ́wọ́ ìdè òkùnkùn. Wò mí, ọ̀nà tí àlá yìí gbà pín sí kì í ṣe kékeré o, ọ̀nà tó pín sí pọ̀.
Ọ̀sẹ̀ àdúrà bàbá ìrẹ́pọ̀ ìmọ̀ òrìṣà bàbá ẹgbẹ́ ewele. Ọkú ọdún òní o, ọdún làárọ̀ sọ ọdún làárọ̀ bì í. Jẹ́ ọdún bá sọdún o, fèrègún amáwọ̀ tuntun wálé ayé ohun èrò àgún máa tó akẹyọ̀. Pẹ̀lẹ́ mọ lílù bàbá.
Ẹ máa gbọ́ ni ẹ̀yin ìyá mi. Kéèyàn máa rẹ́jẹ̀ lójú oorun kì í ṣàlátọ́ da iṣẹ́ ọwọ́ àwọn ẹ̀mí òkùnkùn ni. Wọ́n fi jani lógun ni. Wọ́n fi pamọ́lẹ́kún ni. Ibi tí ń dùn wọ́n fi sọ ọ́ dilé ẹkún ni. Elédùà ò ní fìbànújẹ́ sọ̀rọ̀ gbogbo wa o. Àlá yìí, ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìyàwó, wọn a máa fi irú àlá yìí dá a láàmú, tàbẹ́ni ó ti wà ní ọkọ látọjọ́ tó ti pẹ́ tí wọn ò bá fẹ́ kó róyún ní. Oyún tó yẹ kó dúró sí ọ lára lójú ayé, tí wọ́n bá ti fi àgbàrá ẹ̀jẹ̀ hàn yàn lójú oorun báyìí, níjọ́ kejì nǹkan oṣù rẹ̀ ó sì dé. Ayé níkà o. Tí wọ́n bá ti fi àgbàrá ẹ̀jẹ̀ hàn yàn lójú oorun báyìí, níjọ́ kejì nǹkan oṣù rẹ̀ ó sì dé. Wá gbọ́ o. Ọ̀nà tálà yìí pín sí pọ̀ o. Àlágọ̀ o, ìwọ́tọ̀ lálàá lọ gọ̀ o. Ẹ̀rẹ́ Yorùbá tó wò lálẹ́ àná, ẹ wo òun ló ń rí, ẹ fíìmù tó wò, irọ́ o, irọ́ o. Kò sí orílẹ̀-èdè téèyàn wà láyé tí wọ́n fún nírú àlá yìí lá. Kódà kan wà lù òyìnbó tí wọ́n bá fẹ́ kéèyàn orí oyún ní débi yóò ti ẹ̀rọ ọmọ gbẹ́jọ́, àlá yìí ni wọ́n máa fi dà á láàmú. Àwọn ẹni òkùnkùn ni wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ìgbà míì ìyá ọkọ máa fi já ìyàwó ọmọ rẹ̀ lógun. Ìgbà míì ìyá ìyàwó a máa fi já ọmọ rẹ̀ lógun. Ìgbà míì àwọn ọ̀rẹ́ wọn a máa fi já ọ̀rẹ́ wọn lógun tí wọ́n bá rí i pé ẹni tó fẹ́ ẹni tó rí ṣe ni.
Wọ́n wá rẹ̀ lé kó ní ẹrù rẹ̀. Nígbà tí àbárọ̀ ọmọ gbẹ́jọ́, báwo ni ò sí ní kó ní ẹrù ẹ̀? Tí wọ́n da lérú dànà rú mọ́ lọ́wọ́. Ẹ rí ẹlòmíì gangan fúnra ara rẹ̀, òun ló ṣàtọwọ́fà níbi kẹ́nu wọn má dúró. Nígbà míì èèyàn aláyìí, báyà wọn tọkọ ti fẹ́ rí, tàbí bí ìyáálé tàbí bí ìyàwó, wọn a máa fi rú àlá burúkú ìjara wọn lógun. Wọn a máa fi jara wọn lógun. Ẹ mọ̀ pé mo ti sọ̀tà kọ́kọ́ pé wọn a máa fi jẹ obìnrin lógun láti lè jẹ́ pé kọ́ má lè fẹ́ra kù. Tó bá fẹ́ lọ rìn àjò, ó tiẹ̀ wá lọ rìn àjò, ṣùgbọ́n ṣàdédé ó máa bára rẹ nínú ẹ̀jẹ̀, bóyá ò ń tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀ tàbí orí gbogbo aṣọ rẹ ó kún fún òkìkí ẹ̀jẹ̀. Á àláyé ọ̀dà, àláyé ọ̀dà. Wọnú àwẹ̀ àtàdúà lọ, wọ inú àwẹ̀ àtàdúà lọ, kọ́ wá sí sàrà àtọ kẹnu. Àwọn àlábáwọ̀nyí là sọ pé kéèyàn ó ṣe ìgbélé Olúwa tí wọ́n sì ṣe ìràpadà fún. Kí ni wọ́n ń pè ní ìràpadà? Àìdébẹ̀ o, ọ̀rọ̀ sì ń bọ̀ wá bẹ́ẹ̀ o. Láti rí aburú dànù. Bá a ṣe é ṣe ìràpadà, ipa tí gbéràpadà ń kónú ayé ẹ̀dá, gbogbo ẹ̀ láàsọ. Ṣé gbogbo bá dé láàtó ṣèràpadà ni? Àbí ṣé èèyàn lè máa ṣèràpadà lóòrèkóòrè? Bẹ́ẹ̀ ni. Ọkọ lè ò ṣe fẹ́ǹsì, ọwá ló lè wọlé, ó lè ò ṣe ní wọlé, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ra padà jẹ́. Ṣùgbọ́n tó bá ti ṣeré àrẹ lákọ, ọ̀fẹ́ǹsì ilé o tún san kọ́kọ́rọ́ mọ́, o tún fàdúrà jagun, ó lè tí a wọlé gan wàhálà rẹ̀ ọ̀pọ̀, kò tí ẹ̀ lè rí bí wọlé, torí pé o ti fọlọ́hùn sọ́ra rẹ̀. Níbo là ń lọ lórí ọ̀rọ̀ àlá yìí ni? Tí a máa ń bára ẹ̀ nínú ẹ̀jẹ̀, èèyàn ń tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀ ní aṣọ èèyàn kún fún kìkì ẹ̀jẹ̀, àlá burúkú ni. Gbogbo yẹn ní sùnú àgbàrá ẹ̀jẹ̀ o, ásídẹ́ǹtì burúkú ni, àjálù Abú ni. Àṣetá àbọ̀ ò ní bá wa, ọkọ̀ ò ní yà pa wá, ọ̀kadà ò ní yà pa wá o, ilé ò ní wó pa wá o, ọ̀fọ̀ làlá yìí ní máa mú dání. Tí a bá ń rí ẹ̀jẹ̀ rẹpẹtẹ, irú ẹni bẹ́ẹ̀ kọ́ wọnú àwẹ̀ àtàrí, kọ́ ọmọ wa tó fara ẹ, má ṣe é níwọ̀ nìkan. Àwọn tó bá jẹ́ prayer warrior, àwọn prayer warrior, àwọn ajagun àfàdúrà jagun, tí wọ́n fàdúrà jagun fún ọ. Irú àwọn àlá báyìí, àwọn ọ̀jọ̀gbọ́n a máa sọ fún yàn yìí pé kéèyàn wá odidi ẹran kéèyàn pa á, káyé ọba yàn jẹ́. Sàárà ẹnu là á ṣe. Tírú àlá báyìí bá wá, a máa ṣe sàárà ẹnu pé aburú o kọ́ padà sílé aláburú o, ìran obìnrin sùn ní àgbàrá ẹ̀jẹ̀ o, èmi ò ní sùn ní àgbàrá ẹ̀jẹ̀ tọmọtọmọ tayátayá o. Ìwọ náà sọ bá bí ọba ka ọmọ. Tí a bá ní ìrìn àjò níwájú, tí a bá ń lárú àlá báyìí, fìrìn àjò yẹn lẹ̀ fúgbà díẹ̀. Àwọn ẹni bí wọ́n fẹ́ dẹ mùsíbà sójú ọ̀nà, o ò ní ṣe kòńgẹ́ aburú, èmi náà ò ní ṣe kòńgẹ́ aburú. Tàbí yẹn bá nínáwó lójú ọ̀nà, tí yẹn bá ń rírú àlá báyìí, àdúrà gidi là á ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sàrà tó milẹ̀ dáadáa. Gbogbo ọ̀nà tọ́ta bá ń san lórí wa o, tí wọ́n ní ọmọ ajẹ́ tọmọtọmọ o. Ìrìn ọ̀bọ ẹ jẹ́rìí lẹ́yìn ọkọ o. Gbogbo ọ̀tá tó bá lóun ọmọ wa àti lọ àti bọ̀ wa, yọ jáná mọ́kàn lẹ́nu tọmọtọmọ. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan, àdúrà wọ́n gbà o. Tọ́ ọ bá jẹ́ dókítà tàbọ̀ ọ bá jẹ́ nọ́ọ̀sì agbẹ̀bí, tọ́ ọ bá máa ń lárú àlá yìí pé ọ̀ ń kọwọ́ bẹ̀jẹ̀ lójú oorun àbó òun rí ẹ̀jẹ̀ tó pọ̀ fún fàdúà, ayé ò ní kó bá ọ. Iṣẹ́ kan ń bẹ lójú ọ̀nà, ń bọ̀ wá, ń bọ̀ wá. Wọ́n fẹ́ fi dáná bọ̀tá rẹ̀ lọ́rùn ni, ṣùgbọ́n kò ní jẹ́ tiẹ̀. Ṣàdúà kọ́ wọnú àwẹ̀ àtàdúà. Bí iṣẹ́ burúkú yìí bá ti dé, ó ti rí. Wọ́n gan ó ti mọ̀. Má gbà á. Ayé ò ní dáná bọ̀ wá lọ́rùn o. Àní jẹni ayé ń wá.
Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o, 08032983298. Èyí jẹ́ nọ́mbà alákọ̀ọ́kọ́. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, 08133155111. Nọ́mbà méjì yẹn ti tó yín. Ẹni tó wílẹ̀ kan sí, 08032983298. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, 08133155111. Ire ní sojú ọjọ́ o. Ire àánú Ọlọ́run ò ní fi wálẹ̀ láéláé. Ire ire kàbìtì.